Kèǹgbé so bí àdó dàgbà, ológun ṣẹ̀ṣẹ̀ ní so bí ẹní fiyùn méjì kanra wọn. Ìṣẹ́ ò sohun àmúṣeré, ìyà ò sohun àmúṣàwàdà, ìṣẹ́ àpọ́n ò lórí, talábíamọ ló san díẹ̀. Omi ò ní sú ẹja, ọlá omi lẹja fi ń mí, a ò ní súra wa. Bàbá onírùngbọ̀n Yẹ́úkẹ́ ń pàrọwà fáwọn àlejò rẹ̀ pé kí wọ́n wà pẹ̀lú òun, kí wọ́n má bàa dágun lọ́dọ̀ òjòlá ìbínú. Ìjàmbá forítì lòun ò kọkú. Olówó ayé ni ó tó gẹ́ lọ́dọ̀ bàbá onírùngbọ̀n Yẹ́úkẹ́. Ǹjẹ́ wọ́n tilẹ̀ délùú àwọn ejò bẹ́ẹ̀? Bí wọ́n bá débẹ̀, kí ni wọ́n ṣe? Kí ló sì ṣe wọ́n? Olówó ayé nínú àtẹ̀yìnwá.
Gbajúmọ̀ pátápátá gbáà ní ènìyàn ṣe pẹ̀lẹ́, ó sì jẹ́ arẹwà ọkùnrin. Ènìyàn ṣe pẹ̀lẹ́ dára lọ́kùnrin. Lójú mi gbangba báyìí ni wọ́n ṣe fi ọmọbìnrin 12 ta ènìyàn ṣe pẹ̀lẹ́ lọ́rẹ lẹ́ẹ̀kan ṣoṣo.
Ènìyàn ṣe pẹ̀lẹ́.
Ènìyàn ṣe pẹ̀lẹ́.
Ènìyàn ṣe pẹ̀lẹ́.
Ṣùgbọ́n kò fẹ́ wọn. Ó jẹ́ ẹni tí ó gbọ́n púpọ̀. Bí àwọn wúńdíá sì ti ń wọlé rẹ̀ lọ́sàn-án tí wọ́n ń wọ̀ ọ́ lóru, kò fẹ́ wọn. Lẹ́yìn ìgbà tí ó ti fẹ́ ọmọ ẹ̀gbọ́n mi tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun ni ó máa ń kọrin kan báyìí ní ilé wa pé:
Obìnrin kan ìgbádùn púpọ̀, obìnrin méjì ìjọ̀gbọ̀n méjì, obìnrin mẹ́ta ìjọ̀gbọ̀n mẹ́ta, obìnrin mẹ́rin ìjọ̀gbọ̀n mẹ́rin, obìnrin márùn-ún ìjọ̀gbọ̀n márùn-ún, obìnrin mẹ́fà ìjọ̀gbọ̀n mẹ́fà, obìnrin méje ìjọ̀gbọ̀n méje.
Ibi tí a ti ń yọ ayọ̀ yìí ni mo ti ń wo ọkùnrin kan báyìí tí ó ti bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín láti ìgbà tí mo ti dé ọ̀dọ̀ àwọn àlejò wọ̀nyí. Nígbà tí mo sì wò ó dáradára, mo rí i pé ẹni tí mo ti mọ̀ ni. Aláìgbọ́n ènìyàn pátápátá gbáà ni. Ìwà rẹ̀ sì dàbí ìwà ẹranko. Bẹ́ẹ̀ ni ìrìn ẹsẹ̀ rẹ̀ dàbí ti àgùntàn. Ìdí rẹ̀ náà sì ni èyí tí gbogbo àwọn ará ìlú wa fi máa ń pè é ní àgùntàn ìnàkí, Dọ̀ǹgíṣọlá ọkùnrin.
Ìtàn ń tẹ̀síwájú.
Igbó Olódùmarè.
Igbó Olódùmarè.
Igbó Olódùmarè.
Báyìí ni ìjàmbá forítì sọ tí gbogbo wa dákẹ́ minimini. Bí ó sì ti ń fẹ́ bá ìdí lọ sí ilẹ̀, ó tún dìde, ó kọjú sí wa, ó ní:
Ẹ̀yin ènìyàn wa, à ń lọ lọ́la, ẹ tẹ̀lé mi, n ó ṣàṣáájú yín, ẹ máa di ẹrù, ẹ ṣọkàn gírí. A ní ènìyàn pàtàkì láàrin wa, ọ̀gbẹ́ni olówó ayé ń bẹ. Ènìyàn pàtàkì ni. Ènìyàn ṣe pẹ̀lẹ́ náà wà láàrin wa, ènìyàn pàtàkì ni. Èmi náà sì nìyí, ìjàmbá forítì bàbá erin. Ọlọ́run ń bẹ fún wa, à ń lọ.
Nígbà tí ìjàmbá forítì jókòó lẹ́ẹ̀kejì yìí, èmi náà tún dìde, mo kín ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Ìgbà tí mo sì jókòó tán, olóhùn dùùrú dìde, òun náà bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ohùn olóhùn dùùrú sì dùn tó bẹ́ẹ̀ tí ó jẹ́ pé nígbà tí ó jókòó, bàbá onírùngbọ̀n wò ó lójú, ó wí pé:
Olódùmarè fi iyọ̀ sí ètè rẹ.
Bẹ́ẹ̀ ni gbogbo wa sọ, Tí a sì fi ìpinnu sí i wípé kí bàbá onírùngbọ̀n ṣe àpèjúwe ọ̀nà fún wa àti wípé a ó lọ ní ọjọ́ kejì lágbára Ọlọ́run. Nígbà tí a ti ṣe ìpinnu báyìí, tí bàbá onírùngbọ̀n rí i pé ó dájú pé à ń lọ, ó pinnu láti ràn wá lọ́wọ́ dé ibi tí ipá rẹ̀ tó. Ó wọlé, ó mú fèrè kan jáde, ó sì fi hàn wá. Ó béèrè lọ́wọ́ wa bí a bá rí ẹni tí ó mọ fèrè fọn nínú wa. Olóhùn dùùrù sì dá a lóhùn pé òun lè fọn fèrè dáadáa. Lẹ́yìn náà, ó fi fèrè yìí lé olóhùn dùùrù lọ́wọ́. Ó sì wí fún un pé bí a bá ti ń súnmọ́ ìlú àwọn ejò, kí ó bẹ̀rẹ̀ sí í fọ́n, àti pé nígbà tí àwọn ọlọ́pàá tí ń ṣọ́ ojú ọ̀nà ìlú wọn bá ti gbọ́ fèrè náà, gbogbo wọn sùn lọ. Ó wí fún wọn pé àwọn ọlọ́pàá ejò wọ̀nyí tí wọ́n ń ṣọ́ ojú ọ̀nà ló burú jù lọ, nítorí bí a bá ti lè kọjá wọn, ìyọnu wa bùṣe, àfi bí a kò bá tẹ̀lé ohun gbogbo tí òun bá sọ fún wa. Ó wá tún fún wa ní òfin kan lẹ́yìn èyí wípé a kò gbọ́dọ̀ pa ejò kan rárá ní ìlú wọn. Ó sì tẹ̀ ẹ́ mọ́ wa létí gbọ̀ngbọ̀n. Ó wí fún wa wípé ẹni tí ó bá pa ejò ní ìlú àwọn ejò kò ní ṣàìrí ìjà ejò, àti pàápàá pé èèwọ̀ ìlú náà ni. Ó kìlọ̀ fún wa dáadáa nítorí tí ó wí pé nígbà tí a bá dé ìlú wọn, ṣe ni a ó máa rí onírúurú ejò tí wọ́n á máa ṣeré kiri, tí wọ́n ó máa ta ọjà, tí wọ́n sì máa ra ọjà lójú wa. Lẹ́yìn náà ni ó sọ̀rọ̀ nípa òjò láì bínú tí í ṣe ọba ìlú àwọn ejò náà, wípé òun ni ẹ̀dá tí ó burú jù lọ nínú àwọn ẹ̀dá fàyàfà, àti pé kí a ṣọ́ra kí a má ṣe bá àwọn ejò inú ìlú náà jà, kí wọ́n má bàa mú wa lọ sí iwájú ọba burúkú tí ń bẹ ní ìlú wọn. Lẹ́yìn èyí, ọkùnrin náà tún gbé akèǹgbè títóbi kan fún Ewédayépọ̀. Ara akèǹgbè náà dúdú mọ̀nàmọ́ná. Wọ́n so egungun ejò yí ọrùn rẹ̀ ká. Ìyẹ́ onírúurú ẹyẹ ni wọ́n sì fi dí i lẹ́nu. Ọkùnrin náà wí fún Ewédayépọ̀ pé oògùn aporó ní ń bẹ nínú akèǹgbè náà, àti wípé títí a ó fi dé ilé ní kí ẹnìkọ̀ọ̀kan wa máa mu ìdajì ṣíbí nínú rẹ̀ lójoojúmọ́, àti pé bí a bá ti ń ṣe èyí nì, kò sí oró ejò tí ó lè mú wa. Ṣùgbọ́n ó tẹ̀ ẹ́ mọ́ wa létí dáadáa pé agbára ìdajì ṣíbí kan tí a bá mu lóòjọ́ kò ju ọjọ́ kan lọ. Nítorí náà, a kò gbọ́dọ̀ pa ọjọ́ kan jẹ láì mu egbò igi yìí títí a ó fi dé ilé. Bàbá onírùngbọ̀n Yẹ́úkẹ́ ṣe é fún wa púpọ̀. Ó tún fún wa ní ìgò omi kan. Ó sì wí fún wa pé bí a bá rí ìṣòro kan lójú ọ̀nà, omi náà yóò jẹ́ ìrànlọ́wọ́ fún wa. Ó sọ fún wa pẹ̀lú pé omi odò kan tí ó ṣàn la òde ọ̀run já ni. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó lè rí omi náà bù àfi àwọn ará ọ̀run. Síbẹ̀ bàbá onírùngbọ̀n Yẹ́úkẹ́ rí omi náà bù, ṣùgbọ́n kí ó tó lè bù ú, ojú rẹ̀ rí nǹkan, nítorí ó sọ fún wa pé bí kò bá sí ọ̀rẹ́ òun, ikú, ẹni tí ilé rẹ̀ ń bẹ lágbede méjì ayé òun ọ̀run, òun kò bá ti lè rí omi náà bù rárá. Gẹ́gẹ́ bí ó ti sọ fún wa, nígbà tí ó ń fẹ́ lọ bu omi náà, ó yá ẹ̀wù tí àwọn òkú máa ń wọ̀ kí wọ́n tó lè lọ sí òde ọ̀run lọ́wọ́ ikú. Eléyìí náà ló sì wọ̀ kí ó tó di pé ó lè dé etí odò abàmì yìí tí ó ṣàn la òde ọ̀run kọjá. Ọkùnrin náà sọ fún wa pẹ̀lú pé Ẹnikẹ́ni tí ó bá máa bu omi náà ní òde ọ̀run kò gbọ́dọ̀ kọ ojú sí i nígbà tí ó bá ń bù ú. Kàkà bẹ́ẹ̀, ó ní láti kọ ẹ̀yìn sí i. Ìdí rẹ̀ ni pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ wo inú omi náà, nítorí ẹni tí ó bá wò ó, gbangba ni olúwa rẹ̀ yóò máa wo ìtẹ́ Ọlọ́run ọ̀gá ògo àti àwọn alágbára ẹ̀mí tí wọ́n dúró yí ìtẹ́ Olódùmarè ká, tí wọ́n yin ẹni tí ó dá wọn, tí ó dá ẹlòmíràn, tí ó dá gbogbo wa. Bẹ́ẹ̀ ni ẹni tí ó bá rí àwọn ẹni mímọ́ tí ó yí ìtẹ́ Olódùmarè ká rí nǹkan. Ẹni tí ó bá rí òjìji Olódùmarè rí ọ̀ràn. Ẹni tí ó bá mọ ibùjókòó ẹlẹ́dàá kò lè mọ nǹkan tí ó máa dé bá òun. Bàbá onírùngbọ̀n Yẹ́úkẹ́ wí fún wa pé àjèjì omi ní ń bẹ nínú ìgò tí ó fún wa nì, àti wípé kò sí nǹkan tí a kò lè fi í ṣe. Bí a dà á sí orí ewéko tí a wípé kí ewéko náà yí padà kí ó di ènìyàn, yóò di ènìyàn. Bí a wípé kí ó di ẹranko, yóò di ẹranko, nítorí àṣẹ Ọlọ́run ń bẹ lára rẹ̀. Nípa lílò rẹ̀, bàbá onírùngbọ̀n wí báyìí fún wa, ó ní:
Nígbà tí ẹ bá ń lo omi yìí, ẹ kò gbọ́dọ̀ jẹ epo, ẹ kò gbọ́dọ̀ jẹ iyọ̀, ẹ kò gbọ́dọ̀ jẹ ata, ẹ sì ní láti wà ní ìhòhò gidigbi bí ẹ ti ṣe wá sí òde ayé àti bí ẹ ó ti ṣe lọ sí òde ọ̀run.
Báyìí ni ọkùnrin náà sa ipá rẹ̀ fún wa, gbogbo wa sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi. Ọmọlúwàbí ni bàbá onírùngbọ̀n Yẹ́úkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta. Ó ṣe ìtọ́jú wa púpọ̀, ó tọ́jú wa gan-an ni. Nígbà tí ó sì di òwúrọ̀ ọjọ́ kejì tí a máa kúrò ní ilé náà, mo fẹ́rẹ̀ẹ́ sọkún nítorí n kò rí nǹkan kan tí n bá fi fún àwọn ọmọ ilé náà.
Bówérin kó máa regbó, bówẹ́fọ̀n kó níṣó lọ́dàn, ṣàwòrò etí ẹ̀ máa tẹ̀lé. Bí bàtà bá ti ń rajò, bí bàtà bá ti ń rajò, ṣàwòrò etí ẹ̀ máa tẹ̀lé o. Bówérin kó máa regbó.
Nígbà tí mo wo inú àpò mi, tọ́rọ́ péré ni mo rí. Ojú sì ń tì mí àti fi eléyìí tọrẹ fún àwọn ọmọ ibẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ náà, mo fi tọ́rọ̀ yìí fún wọn. Nígbà tí mo sì tún wo inú àpò mi, mo rí àkàrà tí ìyá mi fún mi ní ìjọ́sí, mo sì bu díẹ̀ fún wọn nínú rẹ̀. Ṣòkòtò mi kan péńpé báyìí tí ó jẹ́ àwọ̀tẹ́lẹ̀ mi ni mo tún fi fún àwọn ìránṣẹ́ ọ̀rẹ́ mi náà. Ṣùgbọ́n inú bàbá onírùngbọ̀n kò dùn sí gbogbo àájò tí mò ń ṣe wọ̀nyí. Gbogbo ìtọ́jú wa tí ó ṣe kò jọ ọ́ lójú. Òun jẹ́ ọ̀kan nínú àwọn wọ̀nnì tí wọn kì í ṣe oore nítorí kí ènìyàn bá a san padà. Ìrètí àwọn ẹni tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Àwọn tí ó mọ̀ pé asán ni púpọ̀ nínú àwọn ọmọ ènìyàn, bí ẹni tí ń ṣe oore bá sì ní ìrètí wípé kí àwọn tí òun ń ṣe oore fún mọ oore ni, olúwa rẹ̀ ń fi ẹ̀yìn tí òfurufú. Mo ṣe bí ìgbà tí ọmọ Olódùmarè pàápàá ṣe oore fún àwọn adẹ́tẹ̀ 10, ọ̀kan péré ni ó padà wá dúpẹ́ nínú wọn. Ọmọ aráyé a máa fẹ́ láti wa iṣu níbi tí wọn kò gbin iṣu sí. Wọn a máa béèrè ọ̀gẹ̀dẹ̀ níbi tí wọn kò tọ́jú ọ̀gẹ̀dẹ̀ sí. Àwọn tí kò bá lè fi kọ́bọ̀ tọrẹ, wọn a máa fẹ́ kí ẹlòmíràn fi sísì fún àwọn. Nítorí náà, mo ṣe àájò dé góńgó kí ọ̀rẹ́ mi yìí bá a mọ̀ pé mo mọ rírì ohun tí òun ṣe fún mi. Mo sì yọ̀ láti rí i pé òun náà mọ iyì mi.
Nítorí nígbà tí a pínyà pẹ̀lú ara wa, ẹ̀mí wa kò pínyà pẹ̀lú ara wọn. A tún kọ̀wé sí ara, mo sì ń rí ìwé rẹ̀ gbà títí di òní olónìí. Ẹ ó rí díẹ̀ nínú àwọn ìwé tí a kọ sí ara wa kà níwájú. Nígbà tí a kúrò lọ́dọ̀ bàbá onírùngbọ̀n yẹ́wúkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta, ojú wa rí nǹkan púpọ̀ lójú ọ̀nà, àti èyí tí ẹnu lè sọ àti èyí tí ẹnu kò lè sọ ni a fi ojú wa rí tí a sì ṣe alábàápàdé. Bí kò bá sí wípé Ọlọ́run tóbi lọ́ba, èmi pàápàá kò bá ti tó ẹni tí ń sọ̀rọ̀ lónìí. Nígbà tí ó di ọ̀sán ọjọ́ kan tí a kúrò ní ọ̀dọ̀ ọkùnrin náà ní nǹkan déédéé agogo 3 ní a dé etí ìlú àwọn ejò, níbi tí òjò láìbínú ti ń ṣe ọba wọn. Nígbà tí ó kù díẹ̀ kí a dé ìlú náà, a bẹ̀rẹ̀ sí í gbọ́ igbe onírúurú àwọn ẹyẹ àti àwọn ọ̀kẹ́rẹ́. Nígbà tí ó sì ṣe tí a yọ sí òpópó kan báyìí ni à ń wo ọlọ́pàá àwọn ejò wọn ní lọ́kọ̀ọ̀kan tí wọ́n dúró tí wọ́n ń wo apá ọ̀dọ̀ wa. Ìdí mi di omi, okùn ṣòkòtò mi sì tú. Èyí tí ó yà mí lẹ́nu jùlọ ni pé àwọn ọlọ́pàá náà jọ ènìyàn díẹ̀. Bí orí ènìyàn ni orí wọn rí, ṣùgbọ́n ara ejò ni ara wọn. Wọ́n ní ẹsẹ̀ méjì méjì tí ó kúrú tí wọ́n sì fi ń rìn dáradára. Ìrù wọn gùn, ara wọn sì ní ìpẹ́ tí ó tóbi. Kò sí èyí tí kò tóbi tó géńdé ọkùnrin nínú àwọn ọlọ́pàá wọn ni. Wọ́n bani lẹ́rù gidigidi. Bí a ti yọ sí wọn ni olóhùn dùùrù ti bẹ̀rẹ̀ sí í fọn fèrè. Bí ó sì ti ń fọn fèrè ni a rí tí gbogbo wọn sùn lọ, a sì kọjá wọn. Ṣùgbọ́n ó dùn mí láti wí pé ibẹ̀ ni àgùntàn ìnàkí ti sọ ẹ̀mí ara rẹ̀ nù. Nígbà tí a jí ní òwúrọ̀ ọjọ́ tí à ń lọ sí ìlú àwọn ejò yìí, tí a bẹ̀rẹ̀ sí í mu oògùn aporó tí bàbá onírùngbọ̀n fún wa, àgùntàn ìnàkí wípé oògùn náà korò jù, kò sì bá wa mú lọ́jọ́ náà. Nígbà tí a sì ń súnmọ́ ibi tí àwọn ọlọ́pàá wọn ní wà, ó ní òun fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀. A sì dúró pé kí ó tètè ṣe tán. Ìgbà tí kò sì tètè ṣe tán, a múra, a rọra ń rìn lọ sí iwájú dèé. Nígbà tí àwa ń ré kọjá, àwọn ọlọ́pàá náà rí i, ó ń bọ̀ ní ìsàlẹ̀. A sì mọ̀ pé àwọn ọlọ́pàá wọ̀nyí kò lè jí lójú oorun títí òun yóò fi ré wọn kọjá. Ṣùgbọ́n nígbà tí àgùntàn ìnàkí ń bọ̀, ṣe ni ó bẹ̀rẹ̀ sí í pariwo tí ó ń kígbe ńlá, tí ohùn rẹ̀ sì gba gbogbo igbó kankan.
Àwa màrè o, àwa là ń ṣe bẹbẹ. Àwa màrè o, àwa là ń ṣe bẹbẹ. Àwa là ń rìn fàǹdà nílùú ejò olóró.
Nígbà tí igbe yìí pọ̀ jù, àwọn ọlọ́pàá ejò jí, wọ́n mú un wéré, wọ́n sì bù ú jẹ. Ẹsẹ̀ kan náà ni oró ejò mú ọkùnrin náà. Kí a má fọ ọ̀rọ̀ gùn lọ bí ilẹ̀ bí ẹní. Ibẹ̀ ni àgùntàn ìnàkí sá parí ayé tirẹ̀ sí. Bẹ́ẹ̀ ni a ṣe tí a sọ ọ̀kan nínú àwọn ènìyàn wa nù.
Ọ̀gbẹ́ni àgùntàn ìnàkí Dọ̀ǹgíṣọlá ọkùnrin.
Ǹjẹ́ ó di gbére, ó di gbére náà kó, ó tún dárí náà kó, ó tún dojú àlá, àtúnfòkò aláwo. Ó di bẹ́ẹ̀ ní bá ń jọ ní ènìyàn ń jọ nìyàn.
Nígbà tí gbogbo wa sì ń sọkún, ìjàmbá forítì kò sọkún rárá. Dípò bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí í súfèé, ó ń kọrin òwe wípé.
Ìgbà tí ó sùn, kí ló rí? Àṣeníṣera rẹ̀.
Èyí nì ní pé àgùntàn ìnàkí ni ó fi ọwọ́ ara rẹ̀ ṣe ara rẹ̀. Àgùntàn ìnàkí ń kọrin kí àwọn ọlọ́pàá ejò bá jí, kí wọ́n bá lè dá gbogbo wa lójúrú. Ṣùgbọ́n bí ó ti ń ké ni àwa túbọ̀ ń tẹ ẹsẹ̀ mọ́ ìrìn. Ìgbà tí àwọn ọlọ́pàá máa jí, wọn kò rí àwa mọ́, ṣùgbọ́n wọ́n rí òun. Títí a fi padà dé ilé, bí ọmọ kan bá wí pé òun kò ní mu oògùn kan, a máa ń pe ọmọ náà ní àgùntàn ìnàkí.
Àwa màrè o, àwa là ń ṣe bẹbẹ. Àwa màrè o, àwa là ń ṣe bẹbẹ. Àwa là ń rìn fàǹdà nílùú ejò olóró.
Nígbà tí a kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá ejò wọn ni, a bẹ̀rẹ̀ sí í pàdé ejò lọ́kọ̀ọ̀kan. Ṣùgbọ́n wọn kò bù wá jẹ, wọ́n ń lọ ní tiwọn ṣáá ni. Nígbà tí a rìn díẹ̀, a bẹ̀rẹ̀ sí í rí ọgbà tí àwọn ejò ṣe gbogbo. Nínú èyí tí wọ́n kó àwọn ọ̀pọ̀lọ́ púpọ̀ sí, tí wọ́n ń tọ́jú wọn. Bí a ti ń rìn súnmọ́ iwájú ni a túbọ̀ ń rí àwọn ọgbà ọ̀pọ̀lọ́ wọn yìí tí àwọn ejò ń sìn bí ewúrẹ́. Ọ̀pọ̀lọ́ ni oúnjẹ wọn, òun ni wọ́n sì fi ń ṣe ara wọn ní àlejò. Nínú ọgbà wọ̀nyí, mo fi ojú mi gbangba rí ọ̀pọ̀lọ́ tí ó tóbi tó àkùkọ adìẹ. Ojú ọ̀nà ìlú àwọn ejò náà ń dán, ṣùgbọ́n ìbá dára jù bẹ́ẹ̀ lọ bí kò ṣe ti ọ̀pọ̀lọpọ̀ awọ ara wọn tí ó bó sílẹ̀, tí ó sì dá ìpàǹtí sí ojú ọ̀nà lọ. Ìgbà mìíràn bí a ti ń lọ, ejò á déédé já láti òkè sílẹ̀ ní iwájú wa. Ìgbà mìíràn ejò á já kọ́ wa ní èjìká. Ìgbà mìíràn ejò a máa lọ́ mọ́ wa lẹ́sẹ̀, wọn a máa bá wa ṣeré.
Igbó